Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I want to appeal to all vendors, all vendors. The car park is full. Please.
So we have a parking space at Collins. Please, can we have all the vendors move out your trucks and vans so that our guests park in the premises? Thank you.
Ọ̀túnba Wale Okunniyi, I salute you.
Wọ́n ní kí a fi tó yín létí pé ibi tí à ń pààkì mọ́tò sí ó ti kún. Wọ́n ní ẹ̀gbẹ́ kan níbẹ̀ yẹn, wọ́n ní kí a lọ máa pààkì síbẹ̀.
Dayo Amusa, Murphy Afolabi, Queen Ayo Balogun. Àtúnṣe will be performing for 15 minutes.
Ta ló lè túnṣe Olúwa o? Kò sí, kò sẹ́nìkan. Òṣèlú fi túnṣe Olúwa o. Kò sí, kò sẹ́nìkan. Mo ṣe wípé bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀, mo gbé ọ̀gá ò bàbá. Bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀, mo gbé ọ̀gá. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní bàbá tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórin mi tí mo kọ́. Nínú ayé àwùjọ ojú mi, kìíní mo ní tí mo lè mú wa o, mo lẹ́nu yí ọ bàbá Ọlọ́run mi. Ìbàrẹ̀ onígbàjámọ̀ kò lè mọ ọba tó bọ̀ bí orí. Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ìyábọ̀ Òjó, ọmọ ni ó sin ẹ gẹ́gẹ́ bí ó ṣe sin màmá ẹ. Torí òrìṣà bí ìyá ò sí o, ìyá lálábàárò ọmọ. Èmi ò tètè mọ̀ o. Èmi ò tètè mọ̀ o. Mi ò tètè mọ̀ o. Abiyamọ ńlá ní mọ̀tà yìí jẹ́ nínú abiyamọ.
Ìbá ṣe é pé mo ti tètè mọ̀. Òrìṣà kan ní ẹ̀jẹ̀ láyé. Má ti máa kúnlẹ̀ pọ̀ màmá mi lójoojúmọ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ìyá mi Àríkẹ́. Ọjọ́ ìyá bẹ́bí sùn nítorí ọmọ. Òrìṣà bí ìyá òsì láyé o. Òrìṣà bí ìyá òsì o. Èrò bá mi kí Olùbùnmi abiyamọ bọ̀jà gbọ̀ngbọ̀. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Abiyamọ òye, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Nígbà tó bá bá kòkó, pé ká pé ti jẹ́ ọmọ mọ́. Ìyábọ̀dé, ikú o dàpọ̀ yẹ, jẹ́ ká jèrè, òun la bá fowó rọ̀ṣẹ́. Ìyá rẹ̀ gbìyànjú kó dolú ọmọ, torí kò sí létí odò ọmọ. Bàbá rẹ̀ gbìyànjú kó sórí rẹ̀, ṣe bí kí wọ́n lè máa tọ́jú wọn. Bórí kọ́ bá sùn wọ́n ṣe bí àrùn gbà. Tètè ṣọlá Ọlọ́run mi kì í tọ́jú wọn.
I'd like to specially recognize Iyalaje Oòduà, Princess Toyin Kolade, Culturati of Lele, I see you.
Bí n bá kọrin títí, wọ́n máa ṣèrántí mọ̀dà mi abiyamọ. Ẹni ìyá òkú sílé ayé kò ní lè di gọ́vnọ̀. Ẹni tí màmá òkú sílé ayé kò ní lè di pírẹsidẹ̀ntì lọ́la. Abana. Bí màmá ò bá bí mi, kò sẹ́ni tó lè mọ̀ mí látòrí ṣe. Ìyábọ̀ Òjó. Bí màmá ò bí ọ̀sáyé, kò sẹ́ni tó lè máa sọ̀rọ̀ ẹ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lálábàárò ọmọ. Kí n tó máa tẹ̀síwájú. Ẹ bá mi kí ọ̀gá ọ̀gá olórí oko. Ojú ìṣàgbọ́lá, ọmọ oníjẹ̀bú òde. Arógun máa tìdí arógun mọ̀ mọ̀ ṣọdẹ. Ọmọ ẹkùn tó fi torítorí. Ọmọ ẹkùn tó fi tìrù tìrù. Kì í jẹ́ ilé àfẹ́rẹ́ orí igi. Ewé kan tí mo pè lókùrọ̀ ilé ìgbẹ́ ewé ló jẹ́ mi bọ̀ lójú òkun. Ẹ bá mi kí máa egun. Ara bá bí òkú ìkàlẹ̀ bá bọ́ lọ́mọ. Ọlásùnkànmí, ilẹ̀ owó ọkọ̀ ẹ̀ là. Ọba tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Ìyábọ̀dé, ìwọ ṣá lọ kó wá síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Mo ṣe wípé Ọlọ́run mi tètè ṣọlá, dábì lọ́rùn lásìkò mi. Ìyẹn ní gbogbo lọ́wọ́, mo máa fẹ́ jẹ́. Òrìṣà bí ìyá òsì láyé, ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ. Òrìṣà bí ìyá òsì o, ìyá lọ́lọ́bọ̀rọ̀ ọmọ. Late Madam Olúbùnmi Victoria Fẹ́túgà. Ó màmá Babalọ́lá Àjàyí Ògìdì Olú Oníkọ̀gà Àjíkan. Jazzy. Ó màmá Adébáyọ̀, Adébáyọ̀ Joseph. Princess Alice Ìyábọ̀dé Òjó. Ó màmá Ògúnró.
Ẹ bá mi kí James ọmọ Fátóyìnbó. Àbànà ọlọ́àṣẹ wo ànáwó bí ẹni tẹ̀wó. Mami kí àná bí Muṣi onímùṣi àkọ́kọ́ òru. Ìyálóde tó ìkọ́ládé èrò tó lọ fífẹ́ o, ẹ bá mi kí tó ìkọ́ládé. Ìyálóde the source nífẹ̀ẹ́ wọn mi. Ilé ọ̀nà bí Muṣi ẹ̀gbọ́n mi kí Múrítà láwọn ọmọ Idris. Ọ̀kan lọ́nà ẹ̀gbọ́n mi kí ṣìnà ṣìnà fẹ́. Ọlọ́run mi tètè ṣọlá lómi lọ́rùn lásìkò mi, ìyá mi gbogbo lọ́wọ́ ó máa pè jẹ́ ọmọ. Gbogbo òrìṣà bí ìyá òsì láyé, ìyá lálá pariwo ọmọ. Ògògó ọmọ kúrò lọ, bámi kí ní kámi kọ́ńtì. Ìyálóde Tóyìn Kọ́ládé, wọ́n kàn ń bóyá àjàbí ṣògo lóbi iṣẹ́. Gbẹ̀ngà Adéyínká, ẹrù tó jòwó ẹ̀ lọ. Àbànà ọlọ́ọ̀ṣẹ́ wo ọmọ ìwé mọ́. Ìwọ ló lọ́wọ́ jẹ́ ojú rẹ̀ làwọn o. Ẹ̀dá tó bá fọ́ mi jẹ́ fúrú mi dandan ni kò fa ayọ̀ ká. Jimmy. Múrí òmúrí òyìnbó ọlọ́kọ̀ lórí omi. Idris ìlà ọmọ múrí tàlà ó pèpè súnmọ́ mi nítòsí ó yá. Ẹ̀dá tó bá fọ́ mi jẹ́ fúrú mi dandan ni kò fa ayọ̀ ká. Sẹ́yìn òrìṣà bí ìyá òsì Kọ́ládé, ìyá alábàárò ọmọ. Òrìṣà bí ìyá òsì o, ìyá alábàárò ọmọ. Arábàmbí olúwayé wá sí arábàmbí. Ọlásùnkànmí wọ́n kàn bóyá àjà ní Ṣàngó lóbi ṣẹrẹ. Olúmáìtì àbànà ìyálẹ́jẹ́ tó ikọ̀ ládé máa gbẹ́sẹ̀ ní ìkọ̀ọ̀kan. Òrìṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.